Ṣé kò tí mo sọ yé yín now? Ẹ wo ìgbà tí issue wọ́n pa àwọn ọba wa ṣẹlẹ̀, tí Sunday Igboho dìde, wọ́n gbogbo Yorùbá ló dìde, ló support Sunday Igboho, ọmọ àti Muslim o.
Muslim ò support o, bàbá mi. Muslim Muslim ò support o.
Màmá, kò kí ń ṣe gbogbo. Ẹ máa gbọ́ nǹkan tí mò ń sọ. Àwọn kọ̀ọ̀kan support o.
Bàbá mi, ẹ farabalẹ̀ o. Muslim ò support o.
You are talking like
Muslim ò support o.
Muslim and Christian they didn't support.
Muslim sọ pé Muslim sọ pé tá a bá ti ń pariwo Yorùbá Nation ni bàbá olóyè ń pariwo. Muslim sọ pé táwọn bá ti ń pariwo Yorùbá Nation, káwọn máa bẹ̀rẹ̀ sí pariwo Muslim country láti Saudi, kọ́ máa pariwo Muslim country láti bo síbo ní country Muslim ilẹ̀ Yorùbá, kọ́ máa bẹ̀rẹ̀ sí káwọn náà máa pariwo Muslim country. Ní táwọn Muslim sọ nìyẹn o, bàbá mi.
Ìyẹn ò lè ṣeé ṣe. Àwọn tí gbogbo wa mọ̀ ni kò lè ṣeé ṣe.
Bàbá mi, èèyàn gbọ́dọ̀ gbọ́dọ̀ ilé kéèyàn fi iná sórí òrùlé sùn.
Àwọn náà mọ̀ pé kò lè ṣeé ṣe.
Wọ́n ti fẹ́ sọlẹ̀ Yorùbá di Muslim, bàbá mi.
Kò lè ṣeé ṣe, àwọn fúnra wọn mọ̀.
Àwọn Kírísítẹ́nì Àwọn Kírísítẹ́nì ò pariwo, àwọn Kírísítẹ́nì ò pariwo pé àwọn fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Christian land
Wọ́n mọ̀ pé kò lè ṣeé ṣe.
Bàbá wọn
country, but Mùsùlùmí ń pariwo pé àwọn fẹ́ sọ ilẹ̀ Yorùbá di Muslim country.
Màmá, ẹ ṣáàjọ, ẹ wò, èmi ò wá fún comedy.
Bàbá, ẹ jẹ́ ìṣe example fún yín.
Mi ò wá fún comedy.
Bàbá, ẹ jẹ́ ìṣe example fún yín. Bàbá mi, ó bébé kò bébé, state mẹ́ta wọ́n ti fẹ́ fi sọ di Muslim country o. Ẹ bèrè pé state wo?
State wo mọ̀?
Ìlọrin, Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá dé Ìlọrin yìí sì, wọ́n á ní kíni? Wọ́n á ní Emirate ní Muslim country, ní Muslim state. Muslim state náà ń pè é, kò dẹ̀ ń ṣe Muslim state.
Tó jìnnà sálejò náà.
Kò dẹ̀ ń ṣe Muslim. Ilẹ̀ Yorùbá ni ó ní Ifá tó tẹ̀lé ó ní Ifá tó tẹ̀bẹ̀dó.
Ilẹ̀ Yorùbá ni, Bẹ́ẹ̀ ni, ilẹ̀ Yorùbá ni, confam.
Wọ́n dẹ̀ ti fẹ́ sọ di Muslim like play like play.
Queen. Queen, ẹ bá a béèrè lọ́wọ́ wọn pé ṣé wọn ò fẹ́ kí á ṣe emancipation yìí mọ́ ni, àbí kí ni nǹkan tí wọ́n ń try láti sọ?
No, nǹkan tèmi try àti sọ, màmá, màmá, nǹkan tèmi try àti sọ nǹkan tèmi nǹkan tèmi nǹkan tó ń dùn èmi ṣe ń gbọ́, màmá, bí ọmọ kékeré ara tèmi, bí èmi máa sọ fún yín, ọmọ Ṣàgámù ni mí.
Àì máa bèrè débẹ̀, àì máa bèrè. Èmi kọ́kọ́ ń sọ àwọn nǹkan tó rọ̀ mọ́ ni. Ẹ jẹ́ n sọ tó rọ̀ mọ́ náà. Ẹ ní sùúrù.
Mo dẹ̀ dàgbà sílé. Gbàtà dẹ̀ ń dàgbà, ìfẹ́ tó wà ń bẹ̀ mi ò rí mọ́ sìn yín. Nǹkan tí mò ń tà sọ fún yín nìyẹn. Mi ò sọ pé kẹ má ṣe emancipation yín tẹ bá ṣe, but let us preach love. Àwọn tó dẹ̀ ń tó àwọn tó ń destroy, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa
A lè preach love, sir.
Báwo la ti fẹ́ preach love?
gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ máa ẹ ní sùúrù.
Bàbá mi, ẹ jẹ́ kí n play fídíò yìí fún yín. Ẹ jẹ́ n play fídíò yìí fún yín, daddy mi.
Ayé àtijọ́ Àwọn bàbá wa ṣe bí ṣe báwọn Christian wọ́n pa wọ́n ni.
Ẹ jẹ́ play fídíò yìí fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ kálẹ́.
Ìjà lẹ fi pa àwọn bàbá wa náà.
Bàbá wa ó
Ṣé ẹ báwọn bàbá wa gbẹ̀sìn ni?
Màá play fídíò yìí fún wọn, wọ́n lè má mọ̀.
Àwọn bàbá wa ò gbẹ̀sìn.
Queen,
Your foreign religion killed our forefathers.
Bàbá wa ó
They took our forefathers as slaves.
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín sà, mo wà pẹ̀lú yín
Ẹ jẹ́ kí àbòsí ni ó fi ń ṣe àbòsí lọ́wọ́.
A kàn compromise ni now.
Èmi ò ṣàbòsí.
Queen, ẹ play.
We are only compromising.
Èmi ò ẹ bá ṣàbòsí.
A kàn fẹ́ kí peace
Ṣe ń gbọ́?
Ẹ sòótọ́ ọ̀rọ̀.
reign. Ẹ̀sìn àjòjì ni
No, ẹ má ní mi ò sọ, ẹ má ní mo ṣàbòsí.
Ẹ ti lọ bá àfa yín.
Nǹkan tó ń dùn èmi, nǹkan tó ń dùn mí, ṣe ń gbọ́?
Kí ló dé tẹ̀ lọ
Ẹ má jẹ́ kó dùn yín, aláàtì ẹ̀fẹ́ yín mọ́. Àfẹ́ Christian, àfẹ́ Muslim, kò bá kí náà dùn wọn.
Ẹ má bá wa fún peace.
Èyí tẹ́ ṣe ti tó for 400 years.
Ìyẹn ni ò possible, ìyẹn kò possible ilẹ̀ Yorùbá ni mò ń sọ fún yín.
Ó máa possible.
Kí ló dé
Ẹ lè sọ pé ẹ fẹ́ Christian, ẹ fẹ́ Muslim ilẹ̀ Yorùbá.
Tó bá dùn yín, ó máa dùn yín ni o.
Kò possible.
Ẹ jẹ́ kí n play fídíò yìí fún wọn.
Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Queen, ẹ play
àti wọnú ara.
Ẹ ó yá.
Ẹ jẹ́ ẹ
Ṣé ti wọ́n wá bá yín jà ní ẹ drop
Ẹ ní sùúrù náà, ẹ ní Ẹ jẹ́ ká double tap.
Ẹ ní sùúrù, ìyá mi.
Àwọn tó
Ẹ jẹ́ ká double tap.
Queen, ẹ jẹ́ kí Queen play fídíò
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
Àníkẹ́ ní
yẹn.
Kò sọ̀rọ̀ ń bẹ̀.
sùúrù náà. Ẹ ní sùúrù, brother.
Àwọn forefathers, àwọn bàbá bàbá tiwa, wọ́n pa wọ́n dànù ni.
Ìyá wa, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó play fídíò yẹn sẹ́, káwọn náà fi tiwọn gbọ́. Ẹ jẹ́ kó play.
Wọ́n ti gbọ́ gbogbo ẹ̀, wọ́n kàn ń gbé yín lẹ́nu jó ni.
Ẹ gbọ́ gbọ́ wọ́ gbọ́ sẹ́, ẹ jẹ́ kó gbọ́.
Wọ́n gbọ́, ẹ jẹ́ ká play rẹ̀ sẹ́. Ó yá.
Wá fi tí wọn gbọ́, àwọn náà preach ìfẹ́ àbòsí.
Ṣé kan tá à ń compromise à ń kọ́ akàn gbà yín lálejò.
No more compromising.
Ẹ ní sùúrù, mọ́mì.
No more compromising.
Àníkẹ́ ní sùúrù o. Ah.
So ẹ kà kọ́ tẹ́fẹ́ kà lọ́wọ́ fún so ẹni sọ, ẹ má bínú, kí lẹ́sìn tá a kì í ṣe ọmọ ìyá.
Àkíṣe ọmọ ìyá.
Kí ló dé tẹ̀lé àkì í ṣe ọmọ ìyá?
Ṣé ẹ kì í ṣe ẹlẹ́sìn mi náà?
No, ẹni sùúrù, ẹ má bínú, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Èmi tó bá tabadé sí ìta dé, mo lè, èmi lè má bàa ṣe ọkọ mọ́. Ẹlẹ́mìí àti yín kì í ṣe ọmọ ìyá, ẹ kì í ṣe Yorùbá ni. Ẹni sùúrù.
Tí Kùránì tèmi wí fún mi nìyẹn, innamal mu'minuna ikhwa.
Ẹni sùúrù náà, ẹni sùúrù àfà, ẹni sùúrù àfà. So ṣé ẹ kì í ṣe Yorùbá? Ọ̀gá o, mo mọ̀ pé nǹkan tó fẹ́ káwọn èèyàn máa fi wọ́n lẹ̀, kọ́ máa fún wọn láyè, kọ́ máa sọ wọn ọ̀rọ̀ yìí jáde.
Yorùbá ni mí, ẹni mi kì í ṣọmọ ìyá yín.
Látàsálẹ̀ ọ̀nsọ̀rí àwọn nasabi innama ìsìlámù ummi wa abi. Ìsìlámù ni yóò.
Ṣé ń gbọ́ wèrè?
Náà, ẹni sùúrù, ẹni mi kì í ṣọmọ ìyá yín, àfa.
Ṣe gbọ́?
Pé nǹkan tá à ń sọ gan náà lélẹ̀ pé ìwé ti ronú fún wọn débi pé àwa ta jẹ́ Yorùbá ìta kì í ṣe Muslim.
A kì í ṣọmọ ìyá wọn.
No, àwọn èèyàn máa
Ṣé ti rí bọ́ọ̀lù láti fẹ́ jọ fẹ́ gbé inú ewu láwa.
Àfa alágbàjì nìyẹn o.
Àfiná sórí òrùlé sùn ni.
Tó ti wọlé Yorùbá tó wọ́n tí mọ̀.
Ṣọ́ fẹ́ sọ fún yín pọ̀ gbọ́ gbogbo tó lúwo ń sọ.
Àti finá sórí òrùlé sùn. Bẹ́ẹ̀ bá rí Yorùbá
Olúwa àti Mufti tó lọ kó àwọn aráàbù wa tó náà máa wọ́n máa gba Islamic nation.
Ṣe rí ìyá mi, ẹni Yorùbá tó bá ti wá, tó bá ti sọ pé ẹ jẹ́ kí ìfẹ́ ìjọba, alábòsí ni wọ́n. Ẹni wọn padà alábòsí ni gbogbo Yorùbá tó bá ti sọ bẹ́ẹ̀.
Bàbá wa, ẹni sùúrù, bàbá wa, ẹni
Alábòsí ni wọ́n.
DJ Kamsi, ẹjọ, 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 ẹ jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ DJ Kamsi.
Wọ́n lè má mọ̀ wọ́n lè má mọ ibi tó ọ̀rọ̀ ti dé.
Ẹ jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ DJ Kamsi, ẹjọ́ tó Ẹjọ́.
Àní ẹni wọ́n lè má mọ ibi tó ọ̀rọ̀ ti dé. Irú ẹ̀ lè má mọ̀, wọ́n lè má
DJ Kamsi, ẹ jẹ́ kí n bèrè question, ẹjọ́ tó lọ ẹ kí n bèrè question.
Wọ́n lè má mọ ibi tí wà, wọ́n lè má mọ ibi táwọn people yìí ti bà nǹkan jẹ́ dé.
Wọ́n mọ̀.
Ẹjọ́ DJ Kamsi.
Queen, ẹ má fún ọ ní option.
Àní wọ́n lè má
Wọ́n mọ̀ sẹ́ à.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ gbọ́ láyé mi.
Queen, wọ́n mọ̀ àbòsí ló ń ṣe. Queen, ẹgbẹ́ verse
DJ Kamsi, ṣé kí n bèrè question kan lọ́wọ́ yín?
Aláfojúdi làwọn ẹlẹ́sìn
Ẹ ní sùúrù, ẹjọ́, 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 ẹjọ́.
Kí máa yín kà á.
DJ Kamsi, ẹ jẹ́ kí.
Mo ń bọ̀ op ẹni sùn. Queen, ẹgbẹ́ verse tá láti kó má bá ìyá àti bàbá ẹ̀ ṣe àtàwọn ọmọ ìyá ẹ̀. Ẹjọ́, ẹ bá wa gbé sí káwọn náà fojú ra wọn rí. Ẹgbẹ́ wa sọ pé ṣé àwa la ní peace ní àbí àwọn mùsùlùmí àti Christian? Ẹ bá wa gbé sí kí máa yín náà fojú wọn rí. Ẹ̀hẹ́, ibi ilé, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ bàbá mi, ẹ bá wa ka Yorùbá yìí tó wà lójú fọ́nrán yìí kẹ́ tó máa preach àlàáfíà fún wa. Nǹkan tá láyé sọ lélẹ̀. Ẹ ṣí mic yìí.
Èmi ò kí mi ò ń ṣe Muslim. Ṣé ẹ̀ ń gbọ́ mà? Ṣé ẹ̀ ń gbọ́ sà? Mi ò ń ṣe Muslim. Ẹgbọ́ ọ̀tẹ̀ mi sọ, ọmọ Yorùbá lè mí, mi ò ń ṣe Muslim.
Kí lẹ wá ń ṣe? Àbòsílẹ̀ ń ṣe nìyẹn.
Mi ò Kamsi, fẹ́ bèrè question lọ́wọ́ yín. Nínú ẹbí yín, ṣé kò sí Muslim bẹ́ẹ̀? Ṣé kò sí Christian bẹ́ẹ̀ nínú ẹbí yín?
I don't fucking care. Nǹkan tí mò ń sọ ni pé.
That is what I'm saying. Now, àwọn ẹbí yín yẹn, will you tell me they are no more your relatives?
That is not what we are saying.
Will you
Nǹkan tá à ń sọ, à sọ pé wọ́n ṣe relative wa. That is not what we are saying. Nǹkan tá à ń try láti sọ fún yín ni pé àwọn àbòsí tẹ̀ǹdé, because ẹ̀ ń try láti máa put blame lé àwọn tó ń sọ lé. Nǹkan táwọn à ń ṣe ni pé we are trying to correct the mistake of the past, which àwọn àfọwọ́dẹ̀ yìí continue láti ṣe.
Àwọn ẹbí tèmi ti mọ̀ tán, àwọn ẹbí tèmi ti mọ̀ tán, wọ́n dẹ̀ ti kúrò nínú ẹ̀sìn àjòjì.
Nǹkan táwọn ń ṣe nìyẹn. Nǹkan tá à ń ṣe nìyẹn. Ẹ kúrò lẹ́sìn burúkú, ẹ̀sìn wo, ẹ̀sìn wèrè.
If they are atheist, wọ́n better. Yes, ẹ nídìí kẹ́ ẹ lọ anywhere, ẹ jókòó sílé. Tó bá jẹ́ atheist gan, you are better off than ẹlẹ́sìn àjòjì. What we are saying is àwọn ẹbí tèmi gangan, mo ń preach ẹ̀ fún wọn wípé Jesus àti Muhammed tó gbé wá fún wa, it is foreign religion.
Ẹ wo.
That is what we are nailing into you people's head.
Lórí irọ́.
We don't and Japan. China and Japan does not practice Christianity. What is your problem?
Gbogbo ẹni religion, gbogbo ẹni religion.
We don't want it.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ
Ìyá mi àti bàbá mi tó bá sì wà láyé lónìí, màá sọ fún gbogbo àwọn ẹbí mi, mo ti sọ fún wọn sọ wípé when you light your light, you don't put your light under the bushel. Ó ní tó bá tan ìmọ́lẹ̀ rẹ, ṣé wàá gbé ìmọ́lẹ̀ rẹ sí abẹ́ bẹ́ẹ̀dì bí? Èmi ò mọ ifá, àwọn ifá tó rọ̀ mọ́ wà. Bàbá, ẹ fi wá sílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ wo, ẹ wo, ẹ wo verse.
Four hundred years ago, 400 years ago, àwọn ẹ̀sìn àjòjì wọ́n wá sílùú wa, wọ́n tẹ̀ wá lójú bàṣàbàṣà.
Àbọ̀rúbọyọ̀.
We had enough.
Gbogbo àtọ́yẹ àsọ̀rọ̀ wèrè fún.
That is why tí gbogbo wa wà nílùú òyìnbó, tí ẹ̀sìn àjòjì ò bá wá sí Áfíríkà, àwọn ọmọ Áfíríkà ilẹ̀ dúdú wọn ò ní sọnù sájò.
Àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe.
Ẹ jẹ́ fi wá sílẹ̀ sà.
Ìyá mi Evangelist, ìyá mi Evangelist, ẹ jọ̀ọ́, tí mo sáré sọ̀rọ̀, bàbá mi DJ, ẹ fún mi one minute, ẹ má bínú.
Àwọn bàbá àwọn bàbá jọ All right.
Ẹ má bínú. Mo rí i pé àwọn èèyàn, let me be frank. Bàbá wa OP is talking about ká máa ṣe kíni, ká máa preach ìfẹ́. If we wasn't living with love and unity before, and nígbà àwọn ẹlẹ́sìn yìí láàyè nílẹ̀ wa. Let's remember that if we wasn't preaching peace and love.
Ara yín.
No, wọ́n ní láti unmute, wọ́n ní láti unmute. Èmi tó ń sọ tèmi ni. Do you understand? It's not an interactive kí ni tó fẹ́ ṣe.
Ok, mo rò pé fẹ́
So we rárá, no.
So we already had, ah, ìyàwó ẹjẹ bá wa mute ẹ kó wa lọ́dọ̀ yín. Okay, ṣe. Now we already have peace, love and unity nílẹ̀ wa bí kó tó gbé ẹ̀sìn wá. Yes, èyí àti àwọn máa ń jà and they settle it. Ẹ̀gbọ́n àtàbúrò máa ń jà and they settle it. But that doesn't mean there wasn't no peace. Ìgbà tí ẹ̀sìn yìí dé, táwa God self, táwọn oníṣẹ̀ṣe try láti lo peace and unity, ló wá di problem. Ẹ wo àgùntàn, àgùntàn sọ pé ò bá ewúrẹ́ sọ pé ò bá àgùntàn ṣe, àbí báwo ṣe ń pòwe yẹn? Àgùntàn sọ pé ìyá òun ò bí dúdú. So we have tried hundreds of years. Muslim has been in Yoruba land for almost 400 years now. Christianity have been almost up to 200 years, 181 years, if I'm sure. We have been trying to push peace, but since láti ìgbà tẹ́mi tí ń dàgbà o, àwọn Muslim number one, wọ́n máa jó aṣọ eégún. Christian àti Muslim, wọ́n máa lọ sí ilẹ̀ òrìṣà, wọ́n máa jó groove wọn. They will burn ibi tó ti máa ṣe kí, they will burn it down. Wọ́n máa ju ifá dànù, igbá kan àwo kan. Àwọn oníṣẹ̀ṣe wọn ò sọ anything. You will never see ìṣẹ̀ṣe going outside on the street kọ́ mú agogo ó lè pé, "Ah, ẹgbà ṣẹ̀ṣe, ẹgbà ṣẹ̀ṣe, ẹgbà ṣẹ̀ṣe." You will never see them. You will never go to ilé ìjùbà kó máa sọ pé Jesus power, powerless power, Mohammed power, powerless power. No, but when you go to church, that's the song you will hear. Ah, ah, we cast out Èṣù. Èṣù is not Satan. Ah, Ṣàngó, we cast it out. Ògún, we cast it out. Ògún ìdílé, we cast it out. These are the rhetorics that the Islamic and the Christianic culture have brought to our land. Now, ní in one family, ẹ máa rí ẹnìkan tó ń ṣe Ọ̀ṣun, ẹnìkan tó ń ṣe Ṣàngó, ẹnìkan tó ń ṣe Ọbàtálá, and they live in unity. But Islam came, Islam said that if your brother is not a Muslim, you don't trust that person. Oh, bẹ́ẹ̀ni náà ṣe, it's in the Quran. Now, look at the Muslims now. Look at the Muslims now. Most of them don't even know Yoruba history. Most of them are saying, ah, kí àwọn Ọ̀rúnmìlà tó wá sílẹ̀ káàárọ̀ oòjíire, kí àwọn Ọbàtálá tó wá, àwọn Yorùbá wọn kì í ṣe ẹbọ, wọn kì í ṣe ìṣẹ̀ṣe. What is ìṣẹ̀ṣe? They don't even know this thing. Look, some of them are saying that Yoruba migrated from the east to the west. How? Where do we migrate from?
Educated, educated. Please let me come in. Let me come in here.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n fúnlẹ̀, ẹ jẹ́ n fúnlẹ̀, ẹ jẹ́ n fúnlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú. I've been on the comment section since, and I've seen that there's a lot of ignorance going on. It's high time we start using our logical sense and leave religion apart. Ìyá bàbá mi, look at all the country that Islam is paramount, except for where Islam came from. Except for the UAE. Look at all the Islamic country that Islam is paramount and let me know if that country is successful or not. There's none. Now, our Fulani, they have mixed with Yoruba that we don't even know which one is which anymore. Some Fulani, they speak better Yoruba than me. And they are distorting and destroying the culture and tradition of Yoruba land. And guess what? Wọ́n mú ọmọ àlè Yorùbá káàkiri pẹ̀lú wọn náà. Now, àmọ́ ọmọ àlè, àmọ́ ọmọ ọkọ mọ́. We don't know the difference. Look at this Islamic girl saying that Ìṣẹ̀ṣe is àṣìṣe. But what do Islam have in store for females? There's nothing good for females in the Quran. Nothing. And we are saying that we don't want this in our land. We value our women in our land. Wearing a hijab in our land, especially if it's black. Ẹ mọ̀ bẹ́yà èèwọ̀ yín ní dúdú, but you are wearing black hijab on your head. How do you know that that's because of you not being who you're supposed to be? Ẹ mọ̀ èèwọ̀. Ẹ ń jẹ èèwọ̀. Àwọn Muslim, ìdílé Ọya ni wọ́n ti wá, but wọ́n máa jẹ àgbò. And this is having a repercussion in their family and in their own personal life. Why? Because of introduced indoctrinated religion. What is religion? People don't even know the meaning of religion. You are just going with the word religion because it's what's brought to us. Kí ni ìtumọ̀ religion? Where does it come from? Say ìtumọ̀ religion ni ẹ̀sìn. No, ẹ̀sìn àti religion is not the same.
Tap, tap, tap. Tap, wọ́n ti ń flag wa.
Ẹ̀sìn and religion is not the same thing. Ẹ̀sìn is something that you are taking care of. We can't take care of Olódùmarè. Olódùmarè ló ń take care is Olódùmarè is the one taking care of us. So Olódùmarè ló ń sin àwa, àwa ń júbà Olódùmarè ni. But because we don't understand this thing, we don't value our words. The Yoruba language, we have something called etymology. If you listen to Yoruba words, the Yoruba word has its meaning inside the words. But we no longer appreciate what we have. Go to a Yoruba Muslim, go to a random Yoruba Muslim, tell him to tell you about Yoruba history. He doesn't know it, but you know the history about the Arabs. He can tell you from head to toe, Adam and Eve, Noah, Jacob, Ibako Awoko. What about your own ancestor? You don't know it. What's the role of Orunmila? What's the role of Obatala? What's the role of Eshu? What's the role of Oshun? What's the role of Obaluaye? What's the role of Orisha Oko? They don't know it. Well, so they are so stupid that people ask, Yoruba Muslim will ask you, who created Olodumare? Imagine, who created Olodumare? From a Yoruba Muslim mouth, from a Yoruba mouth, who created Olodumare?
Mr. Educator, please, please let me come in, please.
Let me mute.
Yeah, let me come in. Right now, I will tell you.
Ẹ jẹ́ kí mi tẹ̀ ká ẹni sùn tẹ̀tẹ̀ tó kọ́kọ́ kà yẹn. Ẹni sùn, ẹ jẹ́ kí mi tẹ̀ ẹ jẹ́ kí mi ka, ẹ jẹ́ kí mi ka verse Kùránì yẹn fún wọn náà, bàbá mi.
Ẹ káalẹ́ bàbá, ẹ jọ̀ọ́. Bàbá DJ. Bàbá DJ.
Ìmọ̀lẹ̀
Bàbá DJ.
Ẹ má ka Quran fún
fa ẹni sùn sà. Mo kàn fẹ́ ka verse
Ṣé rí nǹkan kan mo fẹ́ sọ fún bàbá yìí tó.
mi, mi ò ṣe